Ló sọ?
Ìṣeré mi dá.
Ìṣeré ẹ̀?
Mẹ́ni.
Mi ò mọ ibi tó wà o.
Àwọn níbẹ̀.
Ọ̀yá, wo bí, wo bí náà, wo bí. Ìyanu kò gbégbá orókè o. Ọ̀yá, má bọ̀. Má bọ̀. Ọ̀yá, wá lọ tún bẹ̀rẹ̀. Ọ̀yá kí. Bẹ́ẹ̀ ni, àwọ̀ wo nìyẹn? Kí ni àwọ̀ ilé? Pé kàn fò ni o. Ó yá, wo bí. Wo bí, Ìyanu. Wo bí. Ó yá, dìde, dìde. Ó yá, kí ló yẹ kó sọ fún wa aráalé?
Ṣe tẹ omi o.
Ẹ́n?
Tẹ wo.
Ẹ̀hẹ́n.
Àwọn.
Ẹ̀hẹ́n.
Fún mi.
Ẹ̀hẹ́n.
Ó dàbọ̀. Wọ́n yí fẹ́ yọ. Now can we go face painting? What is it about? Okay?
Kí ló sọ?
What is it about? Okay?
Wo bí, kí ló sọ?
What is it about? Okay?
Wo bí báyìí.